Ṣé lóòótọ́ ni pé Sultan Sokoto wà láàrin àwọn òpó ńlá ńlá tó wà lẹ́yìn Boko Haram gẹ́gẹ́ bí Bàbá Èkìtì ṣe sọ? Ẹ wo, ìkìlọ̀ ti wà ńlẹ̀ o, ó ti wà ńlẹ̀ fún gbogbo àwọn kábíyèsí tó jẹ́ pé wọn ò rọ́bà àmì ìpínlẹ̀ Yorùbá títí wọ Delta, títí wọ Benin, tó jẹ́ pé Sultan ni wọ́n ń gbà lálejò. Bàbá Èkìtì ti fi èpè ńláńlá àti àwọn ègún tó lágbára ránṣẹ́ sí wọn pé irú àwọn ọba bẹ́ẹ̀, wọ́n máa gan mọ́ná ni o, wọ́n á ya wèrè gidi gan. Bẹ́ẹ̀ ni Bàbá Èkìtì ló fọ̀rọ̀ yìí lẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìkìlọ̀ àti òkú ọ̀rọ̀ tí Bàbá Èkìtì tó fi ránṣẹ́ sí gbogbo àwọn kábíyèsí tó jẹ́ wípé Sultan ni wọ́n mọ̀ láti máa pè wá síbi ṣíṣe wọn, tán sì máa fi àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá lẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ń lọ yìí. Ẹ wo, ọ̀rọ̀ yìí lágbára o, nítorí Bàbá Èkìtì gan dárúkọ àwọn kan tó jẹ́ wípé wọ́n ti fojú winá lórí ọ̀rọ̀ Boko Haram tó jẹ́ sójà. Tẹ́ bá rántí ẹnìkan, àmọ́ máa fẹ́ kẹ́ ẹ gbọ́nú fọ́nrán yìí fúnra yín. Bàbá Èkìtì sọ gbogbo bó ṣe yẹ kí Yorùbá múra o lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ ní Maiduguri, gbogbo ẹni bàbá yìí tó nu fọ́nrán yìí o. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ bọ́nú fọ́nrán yìí o, ẹ gbọ́dọ̀ miss ẹ̀. Ẹ gbọ́ lẹ́nu Bàbá Èkìtì.